Ìbà Olódùmarè, alápá ńlá tó solé ayé ró, ọba lánàá, ọba lónìí, ọba títí ayé àìnípẹ̀kun, ọba tí rànyànṣẹ́ tí fàyà tí ó aṣáájú ogun lálọ́, akẹ́yìn ogun lábọ̀, ẹ̀ẹ̀kẹrin nínú náà lérú, ẹ̀ẹ̀kẹta nínú túbú, ẹ̀ẹ̀kejì nínú kìnìún. Olódùmarè tó pàǹtẹ̀tẹ̀ sánmọ̀ tí ò jábọ́, ó fìdí ayé sọlẹ̀ sórí omi kà kò sì lè yí rárá. Arúgbó ọjọ́, àdàgbà mọ́ tẹ̀pá o, àdàgbà mọ́ lo gíláàsì, bàbá mi létí ọ̀fẹ́ o. Ìbàrẹ̀ Olódùmarè, ìbàrẹ̀ Olódùmarè o, ìbàrẹ̀ Olódùmarè. Lẹ́yìn Olódùmarè kò tún sẹ́lòmíì, Olódùmarè náà ló tún kù. Lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run ni. Gbogbo ẹ̀yin mùsùlùmí òdodo, mo kí gbogbo yín o, àṣàlámàlékún o. Gbogbo ẹ̀yin onígbàgbọ́ òdodo, àlàáfíà fún yín. Gbogbo ẹ̀yin ẹlẹ́sìn àbáláyé pátápátá, àbọrúbọyé o. Yọ̀ọ́mọjú yín ṣe bẹ́ẹ̀ bá ti ń gbé janlẹ̀ báyìí, ọ́ sì mọ́ ọ fọre láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ẹ̀yin ọmọ bíbí ilẹ̀ Yorùbá, káàárọ̀ òjíire o. Mo kí gbogbo yín o. Ẹ kú bélédùn wá ti pé ó rí o. Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ kú ajálẹ̀ ní gbogbo ibi tí kíkì mi bá ti bá yín àti àsìkò tẹ́ ẹ bá wà lápá ibi tẹ́ ẹ wà níbẹ̀ hùn. Èmi ọmọ yín, àyànfẹ́ yín, olólùfẹ́ yín náà ni mo tún dé ká lónìí bí èbó fẹnu ọkọ̀ sọlẹ̀ sórí ìkànnì tá a wà yìí. Ẹ̀yin, mo kí gbogbo yín o. O ẹ̀yin olólùfẹ́ mi o, mo tún ti dé sí yín lọ́rùn. Mo dé kólókó ọmọ lè roko, mo tún ti dé kọ́lọ́nà ọmọ lè rọ̀nà. Ẹyẹ méjì jáṣà àdìtú ọ̀rọ̀ Olódùmarè yín náà ni lórílẹ̀‐èdè Nàìjíríà. Mo mọ̀ kí yín o, ẹ kú suffering and smiling. Olódùmarè ọba o, yóò bá yín ṣe o. O ilẹ̀ Yorùbá yóò gbòmìnira láṣẹ Èdùmàrè. Ọ̀yá, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ wá nǹkan kẹ́ ẹ fìdílé, ẹ gbàpò tí yín mo fẹ́ wíhun, ẹ gbàpò tí yín kẹ́ ẹ fìdílé. Mo tún ti dé. Ṣe mọ̀ pẹ́yìn lẹ ní gbogbo ìgbà tí n bá ti dé tí mo ti pè yín lẹ́ẹ̀kan báyìí, ẹ sì máa jẹ́ mi ní gbèjégbèjọ. Ọ̀yá, mo pè yín lónìí o. N ò wá pè yín fún kú, n ò sì pè yín fáàrùn. Ìpè ayé ń kẹ́ ẹ má bá wọn jẹ́, ẹ má bá wọn jẹ́ pé tọ̀run o. Ọ̀yá, mo dé o, mo tún ti dé sí yín lọ́rùn tó. Orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ lápá abẹ́hùn. A kí gbogbo yín o, ẹ kú bélédùwà ti pé ó rí. Ẹ̀yin onípòtẹ́sìtì, a kí gbogbo yín pátápátá. Olódùmarè ó bá wa ṣe nírọ̀rùn, wàhálà ìdààmú ò ní ṣẹlẹ̀ o. Àwọn tán ti pinnu pé àwọn ọ̀ṣọ́ pòtẹ́sì di nǹkan míì, Olódùmarè ọba ó bá wa rọ̀ gbogbo wọn lọ́kàn, yóò bá wa rọ̀ wọ́n nínú o. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ dákun o, ẹ bá já fi sùúrù sọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Bá a bá jáde fún protest tá a fẹ́ jáde, ẹ dákun, ẹ já tún fọgbọ́n ṣe. Ṣe é mọ̀ pé wọ́n sọ pọ́mọ ọ̀dọ̀ náà, ìbùkún ni fọ́mọ ọ̀dọ̀ náà tó dọ́gbọ́n sí. Ọgbọ́n ni ẹ já fi ṣe o. Ó roko kò dóko, ó relé kò délé, kò ní jẹ́ ti gbogbo wa láṣẹ Èdùmàrè. Ọkọ̀ tí wọ́n so mọ̀rìwò mọ́ ò kò ní gúnlẹ̀ síta ọ̀dọ̀ tèmi tìẹ láṣẹ Èdùmàrè. Inú ilé tẹ́ tí ń gbọ́ mi yìí, inú ilé yín ò ní laná, baálé ilé yìí ò ní kúkú òjijì, ìyáálé ilé yìí ò ní sáré tètè rọ̀rùn àrèmabọ̀. Àwọn ọ̀dọ́mọdé inú ilé yìí, àṣà ayé ò ní gbé wọn lọ, ìrèrè ayé ò sì ní gbé wọn lọ nínú ilé yìí. Inú ilé yìí yóò ní dahoro láṣẹ Èdùmàrè. Gbogbo ibi tẹ́yìn tí ń wò mí, bóyá nú ọkọ̀ lẹ wà ní, bóyá ẹnu iṣẹ́ òòjọ́ yín lẹ wà ní, ibikíbi tẹ́ ẹ bá wà o, ìdààmú ò ní ṣubú tẹ̀yìn ń bẹ̀, wàhálà ò sì ní jẹ́ tiyín o. Mo kí gbogbo yín o. Gbogbo ẹ̀yin àgbàlagbà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jù mí lọ, gbogbo ẹ̀yin tá a jọ jẹ́ irọ́, ẹ̀yin bàbá mi o, ẹ̀yin ìyá mi o, mo kí gbogbo yín o. Mo júbà gbogbo yín pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà.
Nílẹ̀ Yorùbá káàárọ̀ òjíire, ní gbogbo àgbáyé pátápátá. Àdáṣe ní hun mọ́, ìbà ò gbọ́dọ̀ hun mọ́ o. N ò dá ṣe, mojúbà gbogbo yín pátápátá. Ẹ̀yin ìyá mi o, ẹ̀yin ìyá mi tí ń pọnmọ tẹ́sẹ̀ ọmọ ìwọ́lẹ̀, ẹ̀yin abiyamọ, mojúbà yín o. Ẹ dákun, ẹ jẹ́ bá mi ó ṣe o. Mojúbà o. Lẹ́yìn Olódùmarè kò sẹ́lòmí o. Olódùmarè náà ló kù. Àmọ́ Olódùmarè tún dá wa pé ká tún jura wa lọ. Mojúbà gbogbo yín. Hey, kí n lọ sọ́dọ̀ bàbá mi o, Grandpa Professor Bàbá Bánjí Akíntóyè. Bàbá o, yọmọjú yín ṣe láṣẹ Èdùmàrè. Ilẹ̀ Yorùbá yìí, àní gbà lẹ́yìn yín o. Ojú yín náà ni ó ṣe láṣẹ Èdùmàrè. Tíṣu Yorùbá Nation bá wá jiná tán bàbá, àní fi yín ṣàwátì láṣẹ Èdùmàrè. O, bàbá mi o, olóyè, olóyè o, olóyè o, ẹkùn ọkọ̀ Fúlàní o, ẹni tán ń tì sígbó tí sì ń tira ẹ̀ sójú ọ̀nà. Ẹkùn ọkọ̀ Fúlàní, owó bàbá Dámì, ewé ẹgẹ́lẹ́ bàbá tí ò níbì kan gbámú oje. Ẹ̀ ń bá ti robiro bàbá lásán, Olódùmarè a sì máa bá wa nà wọ́n ń pàpà lẹ́yìn. Ẹni bá robiro bàbá o, nǹkan burúkú a sì máa yọ́rú ẹni bẹ́ẹ̀ ṣe láṣẹ Èdùmàrè. Bàbá, Olódùmarè ó bá wa fún yín lẹ́mìí gígùn. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, ipa ayé ò ní ká yín o, ipa ọ̀tá ò ní ká yín o. Ẹni bá ń fi tiẹ̀ ẹlẹ̀ tí ń gbọ́ tẹni ẹlẹ́ni, Olódùmarè ọba ní bárù wọn náà gbọ́ tiwọn. Bàbá, ẹ ní fojú sunkún lórí aya, ẹ sì ní fojú sunkún lórí ọmọ láṣẹ Èdùmàrè. Àṣẹ ti gùn o, àwọn tó láyé fàṣẹ sí. Olódùmarè tó wá ju gbogbo wa lọ, ọ̀tún ti wá fàṣẹ sí o. Ó yá, ọ̀gá mi o, n ò ní ṣe kí n má dàkọ yín. Ọwọ́ ọ̀tún olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà lèmi máa ń pè yín. White Lion, agbẹnusọ fún bàbá nu. Bàbá o, Ọláyọmí Kóìkí Media, iléeṣẹ́ yín ò ní jóná, àní wá yín tí o. Bàbá, gbogbo àwọn abínú yín, nǹkan burúkú ó sì máa yọ wọn ṣe ni láṣẹ Èdùmàrè. Ẹ̀yin, bó ṣe rí nu, àṣẹ Olódùmarè ti gùn. Kí n padà sórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Nǹkan tí ń kán Nàìjíríà o. Oríṣiríṣi nǹkan tí ń ṣẹlẹ̀ káàkiri. Oníkálukú wá gbé ọpọlọ kalẹ̀. Wọ́n wá ń ta bí ọgbọ́n lóríṣiríṣi. Wọ́n ń ta bí ọgbọ́n lọ́tùn, wọ́n ń ta bí ọgbọ́n lósì. Níbo la fẹ́ bọ́rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà já? Níbo la bá yàrá já o lórílẹ̀-èdè Nàìjíríà? Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, pàápàá jùlọ gbogbo ẹ̀yin ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀rọ̀ mi bù ṣe gàdà, ọ lọ sọ́dọ̀ yín. Wọ́n ní bọ́ bá kọ wájú sí ọkọ tá o, bọ́ bá kọ̀yìn sí ọkọ tá, ẹ dákun, bọ́ bá kò wọ nìkan, wọ́n ní kó tẹ́ra rẹ pa o. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ tó fẹ́ ṣe protest, ẹ dákun, ẹ tún tẹ́ra ara yín pa o. Èmi ò ní kẹ́ ẹ má ṣe protest o. Ẹ jẹ́ á ṣe o, nítorí pé kó lè bá a dá náà ni gbogbo wa ń jà fún. Àwa ò ní ẹ ṣe, àwa ò sì ní ní á mọ̀ ṣe. Ẹ̀yin, àmọ́ nǹkan tí mo lè rí sọ láàárín òun ni pé protest tó ń lọ lọ́wọ́ yìí, tàbí kí n sọ pé tí ṣẹ̀ṣẹ̀ ń lọ yìí, kò kan Yorùbá Nation at all, kódà kò kan Yorùbá Nation rárá. Ẹ ń bá jọmọ Yorùbá Nation, bọ́ bá lè join protest, ó join fúnra ra ẹ̀ fúnra ra ẹ̀ ni. Ẹni tí ì bá sì ṣe Yorùbá Nation, tó bá join protest, ó join fúnra ra ẹ̀ fúnra ra ẹ̀ ni. Ṣé ẹ mọ̀ pé protest eléyìí Nàìjíríà ni, àti ilẹ̀ Yíbò, àti ilẹ̀ Haúsá o, àti ilẹ̀ Yorùbá, gbogbo wọn ni wọ́n jọ ń ṣe pátápátá. N tí wọ́n ń sọ ni pé wọ́n fẹ́ end the bad government. Gbogbo wàhálà, ìdààmú, hílàhílo, gbogbo nǹkan tó wọ́n lóríṣiríṣi, kí gbogbo ẹ̀ ó dópin. Òun ni wọ́n jáde fún tí wọ́n náà fẹ́ ṣe protest lé lórí. Àmọ́ a nígbàgbọ́ nínú Olódùmarè pé Olódùmarè ó bá wa ṣe, Yọ lọ nírọ̀wọ́rọsẹ̀, kò ní sí tàjẹ̀ sílẹ̀ láṣẹ Èdùmàrè. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jáde, ẹ fọgbọ́n ṣe o. Ẹni tẹ́ ẹ bá ká aṣọ Yorùbá Nation mọ́ lọ́rùn níbi protest ọ̀hún, ẹ ti mọ̀ pé yun ọ lọ print ẹ̀ fúnra ẹ̀ ni, kì í ṣe Yorùbá Nation, kì í ṣe original aṣọ Yorùbá Nation ló wọ̀, torí protest yìí ọ̀kan ti Yorùbá Nation. Gbogbo ẹ̀yin ọmọ àlè èèyàn tẹ́ wá ń sọ pé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣà, ẹkùn ọkọ̀ Fúlàní, owó baba Dámì, tẹ́ sọ wípé wọ́n ní kí wọ́n má jáde ṣe protest, ẹ̀yin nu Ọlọ́run. Bàbá ò sọ fẹ́nìkankan pé kẹ́nìkankan ó jáde, wọn ò sì sọ pé kẹ́nìkankan ó má jáde. Ẹ gbọ́, kí ló kan bàbá? Ẹbí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀, ọ̀rọ̀ gbogbo wa ni, gbogbo Nàìjíríà pátápátá ńlọ ní protest, kìí ṣe Yorùbá Nation. Ọ̀nà wo ló wá gbà kan bàbá tí bàbá ọmọ sọ pé káwọn kan ó jáde, àbí tí wọ́n mọ̀ ní káwọn kan ó má jáde? Ẹni tá a bá kárú ọ̀rọ̀ báyìí mọ́ lẹ́nu, àá jẹ́ pọ́ta bàbá gangan nu, ẹni tí wọ́n fi ń rúgbó gan nu, tí wọ́n sọ pé ọmọ ṣọ̀ṣọ́kúsọ nípa bàbá, bóyá kó lè ba bàbá lórúkọ jẹ́ o, àbí kó lè da nǹkan rú. Olódùmarè ó sì mú yín. Nígbà tí mo lọ sí social media lánàá, mo rí nǹkan tọmọkùnrin burúkú kan tó rí wọ́nranwọ̀nran báyìí tó dàbí àbíkányìn ewúrẹ́ tí ń yàgbẹ́. Máyégún, Máyégún àbí kí ni wọ́n pè? Máyégún náà ni. Nǹkan tí bàbá ò sọ ní í sọ lẹ́nu. Ìgbà tẹ́mi wo ṣàkún ọmọ náà tí wọ́n ń pè ní Máyégún, mo rí i pé nǹkan ti wọ́wọ́ lọ́pọlọ, nǹkan ti ṣáṣe lọ́pọlọ o. Bẹ́ẹ̀ bá wò ó dáadáa, ẹ dákun, ẹ má bù. Ìdí tí mo fi ní kẹ́ ẹ má bù ni pé ó ti láàrùn ọpọlọ oje, kò sì fura. Àwọn ẹbí ẹ̀ gan ò fura débi pé wọ́n ó lè lọ rèé tọ́jú ẹ̀. Nígbà tí ọ̀tún sọ̀rọ̀, ọ̀tún mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ bàbá. Ọ̀tún gbọ́dọ̀ ọ̀gá lọ Koiki Media. Ah, èmi ti sọ fún tẹ́lẹ̀, mọ́ lọ ti kọjá ààyè ẹ̀. Bọ́ bá dára ẹ̀ lójú, èmi fẹ́ kó dá mi lóhùn lórí ètò tí mò ń ṣe yìí. Ó dá mi lóhùn o, kí èmi náà ó lè mọ ibi tí wọ́n ti tẹ̀ sí lára. Èmi ti sọ nínú ètò mi àkọ́kọ́, mo ní ọ̀ kìí ṣe irọ́ ọ̀gá Koiki, kìí ṣe irú ẹ̀ lòun àti Koiki Media ọjọ́ máa tàun síra wọn. Àwa yìí lá jáde fún ọ tán. Máyégún àbí kí ló pókọ rẹ̀? Ah, ṣìṣe ṣìṣe tí sì ń bọ́ ọmọ ewúrẹ́ tí fi ń gùn yá ẹ̀, ọ sì wá bá ọ gbà. Ibi tí wọ́n tì ọ́ sí tó sì mọṣẹ́ kọ̀. Ah, ibi tó lágbára ni o. Ọ lè ti máa ṣerú nǹkan báyìí ti pẹ́, àmọ́ o ti ṣe dọ́dọ̀ ẹni tó lódùmarè yọ́nú sí. Béèyàn bá sì ṣèbàjẹ́ sọ́dọ̀ ẹni tó lódùmarè ọba yọ́nú sí, ẹ má jẹ́ ń tàn yín. Nǹkan burúkú a máa yọ́rú ẹni bẹ́ẹ̀ ṣe. Máyégún o, nǹkan burúkú sì ti ń yọ ọ ṣe látòní lọ o. Máyégún, ah, ìjókíjó ń jó asínwín o. Ayọ̀káyọ̀ láyọ̀ wèrè. Máyégún, mo ti sọ, mo ní kó máa ṣe bẹ́ẹ̀ lọ. Kó máa sọ lọ́jẹ́, máa sọ bẹ́ẹ̀ lọ. Bó ṣe ń sọ̀ún, ah, jẹun wò ná o. Ọmọ tí ẹ lópin o, kò ní pé gbà kan. Ah, wọ́n fi lé ọ lẹ́nu kó máa sọ ni. Wọ́n ti rán ọ lọ sọ́dọ̀ ẹyinjú Olódùmarè. Wọ́n ní kó lọ fi gígùn ẹyinjú Olódùmarè. Ẹ dákun, ṣé èèyàn kan lè fi gígùn Olódùmarè lẹ́yinjú ni? Ah, Máyégún o, àìmọṣẹ́kọ̀ orógùn ń ló mú torí bomi gbóná o. Máyégún, ah, ó sì ṣe kọjá ibi tó yẹ kó o ṣe dé o. O, ọ ti kọjá ààlà. Máyégún, ah, ọ sì pókó ara rẹ dàgbà. Ọ sì mú Máyégún, ọ sì sọ di páyé ògún fún ọmọ. Máyégún ló pera rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Èyún bá wọn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti pinnu, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ní lọ́kàn pátápátá, tẹ́ ẹ ti ní lọ́kàn pé protest tí ń bẹ ńlẹ̀ yìí, ẹ lò gẹ́gẹ́ bí opportunity láti máa jalè, àbí láti fọ́ ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù, àbí láti ṣèkà sọ́mọlàkejì.
Àbí èèyàn kan tó ti ṣẹ̀yìn tẹ́lẹ̀, ẹ fẹ́ lo opportunity náà láti lè gbẹ̀san lára ẹni bẹ́ẹ̀. Ó kù yín, ó kù Ọlọ́run o. Ẹ bá rò dáadáa kí ẹ tó ṣe o, torí kò sí nǹkan tá a ṣe nílé ayé yìí tá a ní jábọ̀ fún Olódùmarè bá a bá dọ́run o. Ẹ̀yin kò ṣàṣegbé nílé ayé o. Àṣepamọ́ ń lọ ń bẹ̀. Àṣepamọ́ ni gbogbo ohun tí kó wa wá bá ṣe nílé ayé. Ẹ má jẹ́ ń tàn yín o. Ẹ já sì mọ́ rántí àti sùn. Ẹ já rántí ẹsẹ̀ mẹ́fà, ká rántí ìgbà tá a sùn tá a ní lè dìde mọ́ o. Ẹ já ṣe dáadáa nílé ayé o. Bí wọ́n bá ń tì wá pọ̀npọ̀npọ̀n, ẹ já wa náà ronú ara wa. Ẹ má jà tira wa ó jẹ. Ẹni Yorùbá fi sọ pé bọ́ bá kọ wájú sí ọkọ ọ̀tá, tó bá kọ̀yìn sí ọkọ ọ̀tá, nígbà tó bá wá kù wọ nìkan o, kò tètè tèrò ara ẹ pa o. Ẹ dákun, bọ́n bá ń tì yín, tó ń fún yín lówó, ẹ má ba lágbájá jẹ́, ẹ má ba tàmẹ̀dò jẹ́, ẹ má ṣe nǹkan báyìí, ẹ má ṣe nǹkan báyìí tí ò da, tó sì jẹ́ pé irọ́ gidi la bá ń di ẹ̀. À, ẹ bẹ̀rù Olódùmarè. Ẹ̀yin gangan jókòó, kẹ́ ẹ tún inú rò, kẹ́ ẹ tún èrò ara yín pa. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ má jò dàrú, ẹ má lu ìlú kówókówó. Ẹ̀yin yo, kó dáa kó dáa ni kí gbogbo wa ó máa ṣe o. Gbogbo ibi tá a máa ṣe sí, ẹ dákun, bí ìlú ó ṣe tòrò, tí ó ṣe tùbà, tí ó ṣe tùṣẹ ni. Ṣé ẹ mọ̀ pé protest yìí, protest orílẹ̀-èdè ni, kì í ṣe tẹnìkan o, kì í ṣe ti ẹ̀yà kankan, kì í sì ṣe ti Yorùbá Nation, kì í ṣe ti Biafra. Àmọ́ o, ẹ ṣe bó ti yẹ kí ẹ ṣe o. Ẹ ṣe bó ti yẹ kí ẹ ṣe o. Ẹ̀yin bàbá MC Olúọmọ, mo gbọ́ ohun tí wọ́n sọ o. Àwa etí tiwa máa ń fò gànà ni. Ẹ̀yin, kò sí tí ń lọ táwa ò gbọ́. Kẹ́ ẹ fọgbọ́n ṣe o. Ẹ má kó tọ́ọ̀gì jọ, àbí ẹ má káwọn èèyàn kan jọ wípé kí wọ́n wá rè máa pa àwọn tí bá ń ṣe protest àbí kí wọ́n ṣe wọ́n léṣe. Ẹ má jẹ́ ń tàn yín. Ọ̀pọ̀lọpọ̀ ń ló ti múra wá. Ẹ lè sọ pé ẹ ní bá wọn lákọ, kẹ́yìn náà bá wọn lákọ o. Torí pé kì í ṣòní kì í ṣàná ni wọ́n ti dájọ́ tí wọ́n ó ṣe protest yìí. Ẹ má jẹ́ ń tàn yín. Bẹ́ẹ̀ bá ní ẹ dojúkọra yín tẹ̀ ń ṣèkà, ẹ rántí pé àwọn ìdílé tiyín náà ń bẹ lórílẹ̀-èdè Nàìjíríà o. Ó dà ibi tí mo ti rí gan. Wọ́n tún júwe gbogbo ibi táwọn èèyàn yín ń gbé. Wọ́n júwe ọ̀nà ilé tiyín gan. À, ẹ má jẹ́ kó dogun o. Ẹ má jò ó dọ̀tẹ̀ o. MC Olúọmọ o, àlàáfíà ní kẹ́yìn náà ó jó jọba n'Ékòó o. Gbogbo ẹ̀yin agbófinró pátápátá, àlàáfíà ní kẹ́ ẹ jó jọba nílùú Èkó. Àlàáfíà ní kó jọba lọ́yọ̀ọ́ State. Gbogbo state tí ń bẹ ńlẹ̀ Yorùbá, ẹ dákun, ẹ má jò ó dàrú o. Ẹ jẹ́ ká àlàáfíà ó jọba ní o. Ní Àbújá, nílẹ̀ Haúsá, nílẹ̀ Yíbò, ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà pátápátá, ẹ má jò ó wó, ẹ má jò ó dàrú o. Àlàáfíà náà ní kẹ́ ẹ jẹ́ á máa maintain. Olódùmarè ọba ó sì bá wa ṣe o. Yóò bá wa ṣe. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí i. Ẹ kú ìjókòó, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá. Yorùbá Nation, Yorùbá Nation nìkan lọ̀nà àbáyọ. Ẹ má jẹ́ ń tàn yín. Mo sọ fún yín, rally tí ń bẹ ńlẹ̀ kì í ṣe ti Yorùbá Nation. Àmọ́ Yorùbá Nation ò ṣe lágídí o. Yorùbá Nation ò àfagídí gba Yorùbá Nation. A ti sọ, Nàìjíríà ti expire tipẹ́tipẹ́. Solution sọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí ni pé kí gbogbo wa ó pín o. President Bola Ahmed Tinubu, kò sẹ́ni tí ń lé yín kúrò níbi tẹ́ wa o. Àmọ́ àsìkò tó yẹ kẹ́yìn gangan rò leléyìí pé ọmọ Yorùbá tẹ́lẹ̀, ilé ti tó lọ fún wa o. Gbogbo ohun tó bá yẹ kẹ́ ẹ ṣe, bàbá, ẹ bá tètè ṣe o, omi ó tó tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Ẹ rántí pé ibi tẹ́ ẹ wà, inú ọ̀pọ̀lọpọ̀ ọdún sí ó jẹ́.